Àti ìmọ́lẹ̀ bá balẹ̀ sórí ìlú kan náà, dídùn rẹ̀ pariwo ṣùgbọ́n a máa rinlẹ̀. Ọ̀rànmíyàn bú ramúramù, Ọbàtálá pàṣẹ. Ṣùgbọ́n kùkùté Àjànàkú ò mira jìgì, ó dúró ṣinṣin lórí ibùdó agbára. Odò ìkúkú bá òjò jà, níṣe ní gbàmọ́ra, ara ń ti fi ń dàlágbálúgbú nù, ẹ̀sùn kéré ní dòdò ńlá. Iná àti ìrara rẹ̀ rọ̀gbà yí Àjànàkú ká, ṣùgbọ́n Àjànàkú ò yọwọ́ ọjà, níṣe ló kàn pàṣẹ. Kò fòró yaró, kò finá dá iná lóhùn. Òmìnira ìṣe tó ṣe fojú bọ̀rọ̀ gbà, ojú bọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ìgbà tá a fọ́fọ́ fọ́ tí ò fọ́, àwo tá a fà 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 tí ò fàya. Ẹni àfinàkànàkàn tó sì dúró déédéé, Àjànàkú ni. Bí dígí bá ríra rẹ̀ á fọ́, ṣùgbọ́n dígí tó bá fọ́ tí ò túká tán yányán sì lè ṣàfihàn. Ọbàtálá sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́.
Àwọn wà láti pọ̀ Ọ̀rànmíyàn náà mọ̀ rárá. Ó mọ̀ mọ́ bí wọ́n ṣe jó nìkan ni, ṣùgbọ́n eléyìí tí ń jó lọ́wọ́ yìí o,
eérú ìdánimọ̀ ni. Àjàbọ́, àjàyè, àjàṣẹ́gun tí Àjànàkú jà, ó mú inú àwọn òòṣà dùn gbáà tí wọ́n wólẹ̀ láti gbóríyìn fún. Wíwólẹ̀ tí wọ́n wólẹ̀ fún kì í ṣe tàrífín bí kì í ṣe tàtìlẹ́yìn. Wọ́n ní tọmọdé àná bá ti tójú bọ́ tó náà ti débi àwọn àgbà wa, ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Bó tilẹ̀ jẹ́ pé Àjànàkú lo ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ nínú ìgbèkùn ikú, kò fọjọ́ kan rẹ̀wẹ̀sì, bẹ́ẹ̀ ni ò jẹ́ kọ́kọ́ òun pòrúurú fúngbà kọ̀ọ̀kan. Ó dúró ṣinṣin lára lọ́kàn àti lẹ́mìí títí tó fi jàjàbọ̀. Ìpadàbọ̀ sì rèé, àmọ́ le ju ìṣáájú lọ. Ní ikú bá yọdé padà. Ikú aláìláàánú lójú, ikú tádárí òórùn kankan ò lè bí. Bí kú bá wọ̀bì kan, gbogbo nǹkan bọ́ sókun gbàgbé. Bí kú bá rìn kọjá, gbogbo ayé àparọ́rọ́. Ojú ọ̀run àlà méjìlá ìṣèpára sán títí mọ́ yọ. Ibikíbi tí kú bá ti ń pata ló jẹ́ rìn bẹ́ẹ̀. Ohunkóhun ò jẹ́ fọ̀hún, àfàwọn òrìṣà nìkan. Dídé padà tí kú dé túmọ̀ sí wípé ó ti dópin fàjànàkú nù. Àwọn òòṣà ṣáájú orí nǹkan kan fi ṣe. Àtìgbà ètùtù Àjọkẹ́ ti tú Àjànàkú lẹ̀ lágbára rẹ̀ ti wọnú rẹ̀ padà. Ṣùgbọ́n ikú kì í ṣe òrìṣà tàbí ènìyàn, òun gangan ni òpin. Lójijì ní Ṣàngó náà bá yọdé, ó balẹ̀ pẹ̀pẹ̀ yìí ń wòye ní tó fẹ́ ṣẹlẹ̀. Àáké Ṣàngó àtòsí rẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀, ṣùgbọ́n kò gbé sókè. Òdú ni Ṣàngó, kò ṣàìmọ̀ fún kú. Ikú mọ̀ pẹ̀rú jẹ̀jẹ̀ ní Ṣàngó, ó mọ̀rọ̀ agbára tó ní. Òṣàkóṣà tóògùn rẹ̀ bá sì dá lójú ní dákẹ́jà. Làwọn méjèèjì bá dúró sí iwájú ara wọn, ikú àti Ṣàngó. Dídúró tí wọ́n dúró síwájú ara wọn kì í ṣe láti jà. Ṣàngó mọ̀rọ̀ agbára tí kú ní, ikú náà mọ̀rọ̀ agbára tí Ṣàngó ní. Àwọn méjèèjì ò jà, wọ́n kàn jọ ṣàdéhùn ni. Ṣàngó àti ikú jọ ṣàdéhùn, kò jẹ́ kájànàkú máa lọ. Ikú gbà láàrin àwọn méjèèjì, Àjànàkú kọjá, ó sì bá tiẹ̀ lọ.
Àjànàkú ilé kókó ń ta gógún dúró dè ọ́ lé, àsìkò ti tó gangan tó o fẹ́ jíṣẹ́ tó ríran fáwọn bàbá rẹ̀.
Àsíá gíga méjì dìde lóòrọ̀ kùtùkùtù, ìkan pupa, ìkan olómi aró. Idà kì í béèrè ibi òun ó balẹ̀ sí. Kí ló kàn ló ń parẹ́ ní ẹ̀jẹ̀ tí ń ṣẹ́yọ lónìí? Àsíá méjì dìde, wọ́n darapọ̀, wọ́n dọ̀kan. Benin àtògbómọ̀ṣọ́ darapọ̀, wọ́n rìn ní ipa ọ̀nà kan náà, wọ́n sì jọ mórílé ibì kan náà fún ìdí kankan náà. Ẹ̀mí fún ẹ̀mí, ara fún ara. Benin àti Ògbómọ̀ṣọ́ ti jọ jẹ lérewé, wọ́n jọ mú lérewé, wọ́n ṣetán tí wọ́n fẹ́ lọ gbèjà ọmọ ìyá wọn.
Benin bó lámọ̀ ogun, bó lámọ̀ ogun. Wẹ̀yìn rẹ̀ wò, wẹ̀yìn rẹ̀ wò.
Fèrè dún, ìlú balẹ̀, orin ogun òun ọ̀tẹ̀ gbòde kan. Dàòmẹ̀ dánlé wò, wọ́n dán tán. Àìkọrin ogun kakọ dúndùn, àìjó sílùú ogun, ó dojú ogun, ó dojú iná. Ní kété tí Àjànàkú fi ikú àti Ṣàngó sílẹ̀, ogun tààrà ló kọrí sí. Bí ṣe ń bọ̀ lọ́nà ló ti gbọ́ wípé àwọn ọmọ ogun Ògbómọ̀ṣọ́ àti Benin ti mórí lọ́nà Dahomey. Ó ti rẹ̀ gbáà, ṣùgbọ́n kò ṣetán àti sinmi. Ètí ń dúró dogun yìí ọjọ́ ti pẹ́. Kàkà k'Àjànàkú kọ́kọ́ wọnú ìlú l'Ògbómọ̀ṣọ́ kó lọ rí olólùfẹ́ rẹ̀ Àjọkẹ́, ojú ogun ló mórí lé tààrà. Bọ́kàn rẹ̀ ṣe ń pòǹgbẹ fọlólùfẹ́ rẹ̀ tó, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ tó ríran wáyé wá sí. Bíjì bá bẹ̀rẹ̀ sí ní jà láìsí afẹ́fẹ́, torí ipá àwọn òrìṣà ń bẹ láyìíká ni. Kó tó tiẹ̀ di pé wọ́n mórí lọ́nà Dahomey, wọ́n ti pèlè ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Ilẹ̀ jẹ́ pé wọn ó dá wọn lóhùn àwòràwò. Hílàhílo kan ti ṣẹlẹ̀ ní ìlú Dahomey. Bó tilẹ̀ jẹ́ wípé kò sẹ́ni tó ti mọ̀ nílùú Dahomey nípò Ògbómọ̀ṣọ́ àti Benin tí ń sígun bọ̀, àìgbẹ́dọ̀ kan ti ṣẹlẹ̀, èèwọ̀ gbáà. Wọ́n lọ́rọ̀ ìtóbitóbi ká fọ̀bẹ bù, ṣùgbọ́n bó o là ṣe wíru eléyìí. Omi ti gbẹ lẹ́yìn ẹja, òkété ti bóńrù. Wọ́n bá ní ibi tó tutù tó kálẹ̀ sí. Kò mira, kò mí, kò mì.
Gbogbo ahéré àwọn ẹrú ní ìlú Dahomey ló dàrú lójijì. Irú kí a lélẹ́yìí, èé àti jẹ́. Kò sí ẹ̀jẹ̀ kankan lára rẹ̀ rárá, ṣùgbọ́n ẹ̀mí ti bọ́ lára rẹ̀ tán. Ẹni rẹ̀ ti lọ, ẹni yèrè wálé àṣà. Ọba Ọ̀yọ́ wájà. Gbogbo àwọn ará Ọ̀yọ́ tá a kó lẹ́rú tí wọ́n ń bẹ ní ahéré ẹrú ní ìlú Dahomey bẹ̀rẹ̀ sí ní wálẹ̀ yọ kọ̀ọ̀kan. Gbogbo wọn forí balẹ̀, kò sẹ́ni tó fọwọ́ kàn, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Wọ́n ní bọ́ba bá dà kí jẹ́, àwọn òrìṣà ti tilẹ̀kùn gbẹngbẹ̀ng látinú wá ni. Nígbà tí wọ́n gbọ́ ìròyìn yìí, gbogbo Dahomey pátápátá ló parọ́rọ́. N tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ò yé wọn, bó ṣe ṣẹlẹ̀ ò yé wọn. Kò sí kankan nínú gbogbo àwọn àgbààgbà Dahomey tó lè fọhùn àbí tó jẹ́ fọhùn. Kàyéfì ńlá, bó gangan ló ṣe ṣẹlẹ̀? Ta ló dánrú eléyìí lásà? Ta ló pọ̀ bọ̀ Ọ̀yọ́? Ní ọba Dahomey bá wọlé sí àárín àwọn àgbààgbà, ó fòpin sí ìdákẹ́rọ́rọ́ wọn, ó pariwo wípé:
Dahomey kì í tẹ́jọba sílẹ̀. Ta ló dánrú eléyìí wò? Bóòlù omi ṣe tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu tẹ̀yìn àgbààgbà yóò sì mọ̀ sí. Ta ló gbàbọ̀dé fún wa?
Ẹni bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Ọba Dahomey pa láṣẹ pé kí wọ́n ti gbogbo bodè lù pa.
Ẹ ti gbogbo bòde tó wọnú ìlú Dahomey, ẹnìkan kò gbọdọ̀ jáde, ẹnìkan kò gbọdọ̀ wọlé. Bó tilẹ̀ jẹ́ pàrọ̀ kì í tàjọba sílẹ̀, orí ilẹ̀ wa ló ti ṣẹlẹ̀ o. Omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o.